Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Network Nàìjíríà, network ni ó sá lọ ni. Mo ti padà wá lórí ọ̀rọ̀ Destiny Boy. Mo fẹ́ tú àwọn àṣírí kan fún wa, mo dẹ̀ fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún wa lórí ọ̀rọ̀ Destiny Boy. Bó tiẹ̀ já sí pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ìwọ tó jẹ́ òbí fún àwọn ọmọ, ìwọ tó bí àwọn ọmọ, tọ́lọ́run tó ti wá ní kí àwọn ògo ọmọ ọmọ jáde nínú àwọn ọmọ rẹ̀, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ tó pọ̀ láti bá yín sọ. Gbogbo ẹ̀yin bímọbímọ, ìwọ obìnrin tọ́lọ́run ti ní kí ológo ọmọ jáde nínú ọmọ ẹ, mo fẹ́ kẹ́ ẹ pé, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ listen, kẹ́ ẹ tẹ́tí gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Gbogbo ọkùnrin tọ́lọ́run ti ní kí ológo ọmọ jáde nínú ọmọ rẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ tẹ́tí, kẹ́ ẹ gbọ́ tí mo fẹ́ sọ, torí pé opportunity ẹ̀ẹ̀kan ló máa ń sábà jẹ́. Opportunity tẹ́ rí yẹn, ẹ̀ẹ̀kan ló máa ń sábà jẹ́ nínú ayé yẹn. Ẹni tí opportunity bá wá fún lẹ́ẹ̀mejì, ah, irú ẹni yẹn ọmọ ìrànú Ọlọ́run gbà o, kì í sábà wá lẹ́ẹ̀mejì. Kí ìyá àti bàbá Destiny ká tó lè tún ríru Destiny nínú ẹbí wọn yẹn, ilé ọ̀tá sí o. Tó bá tiẹ̀ padà wà nínú ẹbí yẹn, kò lè jọ́dọ̀ wọn mọ́. Ẹ wo Mohbad, ẹ wo ọ̀rọ̀ Mohbad. Irú ẹ̀ máa ń wáyé báyà láàrin 100 years síra wọn, generation kan ni. So ọ̀rọ̀ Destiny Boy, mo fẹ́ kémi àti ń ká kẹ́kọ̀ọ́ lórí ẹ̀, torí pé ọ̀rọ̀ rẹ̀ pẹ̀ka, ọ̀dẹ̀ ó yà sí ọ̀nà tó pọ̀. Ṣùgbọ́n ojú tó kọ sẹ́mi àti àwọn bí ọ̀nà tọmọ yẹn gbà kú, ọ̀nà tó gbà wá, mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa. Bó o làwa náà ṣe ní kú rèwerèwe, àwọn ọmọ wa tọ́lọ́run ti ṣe wọ́n lógo fún wa, báwo náà ṣe ní kú ní rèwerèwe? Bàbá Destiny, ìyá Destiny, kọ́lọ́run ọba kó bá wa rọ̀ wọn lójú, wọn kú àtẹ̀mọ́ra. Nínú tó burú jù láyé yìí tí máa ń mú kẹ́mi òbí kó kúrú, kẹ́mi òbí ọmọgùn, òun náà ní kí àwọn ọmọ wọn máa kú lójú wọn. Òbí tí àwọn ọmọ rẹ̀ bá ti ń kú lójú rẹ̀, irú òbí yẹn ó ti kọ lẹ́tà sí ẹ̀mí kúkúrú, kọ́lọ́ mọ́ fi sọlá fún wa. Òbí tí àwọn ọmọ rẹ̀ bá ti ń kú lójú rẹ̀, irú òbí yẹn ó ti kọ lẹ́tà sí àìní ní àlàáfíà lára, kọ́lọ́ mọ́ fi sọlá fún wa. Kò sí, ẹ lọ wo gbogbo àwọn ọmọ, àwọn òbí tọ́mọ wọn kú lójú ayé wọn, ẹ̀mí wọn ìgùn mọ́. Kọ́lọ́hún kó jẹ́ kẹ́mi àwọn òbí Destiny, kọ́lọ́hún jẹ́ kẹ́mi wọn gùn. Ṣùgbọ́n nínú tó kọ́mọ̀ tí máa ń ṣẹlẹ̀ sí ẹni tó máa rẹ̀ bá ti ń kú, tọ́mọ bá ti ń kú lójú ayé ẹ̀, ó ní pé wọn kì í sábà rí gígùn ẹ̀mí lò mọ́ látara ikú ọmọ. Báwo ló ṣe fẹ́ ṣe táwọn ọmọ rẹ̀ òfin ní kú mọ́ ọ lọ́wọ́? Mo fẹ́ màá ṣàlàyé ọ̀nà tá a lè gbà, ọ̀nà táwa gangan gbà táwọn ọmọ wa òfin ní máa kú mọ́ wa lọ́wọ́, táwa náà òfin ní máa kú ní rèwerèwe. Mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn òbí Destiny, bó ti ẹ̀já sí pé ń tó ṣẹlẹ̀ sí Destiny Boy, ó ti wà lákọọ́lẹ̀ pé àkó tí ó kù nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé sínú pé kádàrá kò ní yẹ̀ láìkò lórí ẹ̀dá. Ọlọ́run bá fi sọ́nù Al-Qur'ani pé kúlí láyùn sí ìbànú illa ma kataballahu lana huwa maulana wa alallahi falyatawakkalil mu'minuna. Kádàrá ò ní kọ̀ láì yẹ o, kádàrá ò ní yẹ̀ láìkò lórí ẹ̀dá, bóun ṣe kọ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n sábàbí, àmọ́ sábàbí ní máa jẹ́ kí kádàrá ó kò lórí èèyàn. Ẹni tá a bá kọ pé yóò kún rèwerèwe, tó bá mójútó ra rẹ̀, wàláhì ò lè má kú. Ẹ wọ́n wá rí náà sí ọ̀pọ̀ òkú, ta ni sọ bẹ́ẹ̀? Tó o bá kún fún bẹ́ẹ̀ lọ́run, tó o dẹ̀ rin àwọn àrìn àtọ́ yẹ kó rìn fúnra Ọlọ́run ní ọ̀sán kún fún àwọn mẹ̀lẹ́kà gbẹ̀yìn mẹ̀lẹ́kà, ẹ lọ bá mi fi ọjọ́ kún ọjọ́ orí rẹ̀. Ẹ lọ máa kú, ẹ lọ máa kún rèwerèwe. Ọwọ́ ajókòó tẹ̀tẹ̀rẹ̀. Inú ayé tá a wà yìí, ànábì gẹ́gẹ́ sọ pé àlè àìnù haku àlè haku àìnù, àwọn àjẹ́ ń bẹ, ayé ń bẹ, ayé ń bẹ, èèyàn wà. Ẹni ọba ti jẹ́ ológo gbọ́dọ̀ mójútó ra rẹ̀, torí pé ẹni tí kì í sọ ológo gan wọ́n ń dà láàmú ká tó wá sọ ológo ọmọ. Ìwọ tó bá ti jẹ́ ológo, tó ti ní tracy sí pé o ní ògo, lọ́mọ pé bógo rẹ ti pọ̀ lógo rẹ ti máa pọ̀ tó. Ìyá Destiny Boy, bàbá Destiny Boy, Ẹ dẹ̀ lajú kalẹ̀, wọ́n dẹ̀ pa ọmọ yẹn mọ́ yín lọ́wọ́. Ẹ dẹ̀ la ojú kalẹ̀, wọ́n dẹ̀ pa ọmọ yẹn mọ́ yín lọ́wọ́. N tó lè ṣe tẹ́mi rẹ fi máa gùn pọ̀, n tó lè máa ṣe, máa kó ẹni tí wàá máa ṣe tẹ́mi rẹ fi máa gùn. Ọlọ́run ọba lọba tí máa jẹ́ kẹ́mi ẹ̀dá ogun o, ṣùgbọ́n nínú tó lè ṣe tọ́lọ́run gán fi sọ pé ah ah, eléyìí gbọ́dọ̀ kódà tẹ́lẹ̀ ìbá tó bá jẹ́ pé ẹ̀mí kúkúrú lélẹ́yìí máa lò, ẹ lọ́ bá ń fi kún ọjọ́ orí ẹ̀. N tí wàá máa ṣe tẹ́mi ẹ̀ fi máa gùn, máa kọ́ ẹ. Àwọn nǹkan tó lè ṣe tẹ́mi ẹ̀ fi máa gùn pọ̀. Wọ́n sọ pé ọmọ yẹn pọ̀ ẹ̀jẹ̀ kú. Kí ló lè di kéèyàn pọ̀ ẹ̀jẹ̀, kéèyàn pọ̀ ẹ̀jẹ̀, kéèyàn máa pọ̀ ẹ̀jẹ̀? Kí làwọn nǹkan tó lè di? Mo fẹ́ state ẹ̀ fún wa, mo fẹ́ ká mọ̀, torí ẹ̀ ló fi ní ìdíkọ̀ wà very very careful. Gbogbo òwò tó bá ti jí ọmọ ológo, tó o dẹ̀ ti ń rí ògo yẹn lò, o ní ìdí láti ṣọ́ra fún àwọn nǹkan kan nú ayé ẹ̀. Ló fi já sí pé àwọn tí wọ́n manage ọmọ Destiny Boy yẹn, wọ́n manage ẹ̀ dáadáa. Àwọn manager rẹ̀, wọ́n manage ẹ̀ dáadáa. Àwọn òbí rẹ̀ náà tún wá, wọ́n tún mójútó ọmọ wọn. Ẹ̀yin lọ́lọ́run fún, ẹ̀yin lẹ́ni ọmọ ológo yẹn. Àwọn òbí rẹ̀ náà ò mójútó ọmọ yẹn dáadáa. Tọ́mọ bá ti jẹ́ ọmọ ológo, ẹni láti máa guide ẹ̀ láwọn àyè kan, ẹni láti máa fún láwọn ìtọ́sọ́nà kan. À ń pè kinní kan ní gastrointestinal bleeding. Gastrointestinal bleeding. Ẹni tó bá ní gastrointestinal bleeding before death, irú ẹni bẹ́ẹ̀ tó bá kú, ẹ̀jẹ̀ máa jáde. Kí ló ń fa gastrointestinal bleeding? Kí ló máa ń fà á? Òun náà ni ulcer. Ulcer, H. Pylori yìí máa ń fà á. Ulcer á máa fà á. Liver disease yìí máa ń fà á. Gastrointestinal bleeding, ulcer yìí máa ń fà á. Liver disease yìí máa ń fà á. So ẹni tó bá ní ulcer lára tàbí wọ́n tó ní liver disease, mójútó ra rẹ, má kàn kúkú rewerewe. Oògùn rẹ ń bẹ, herbs rẹ ń bẹ, oògùn rẹ ń bẹ tó jẹ́ tìbílẹ̀ tí máa kọ́ yín. Ẹni tó bá ní liver disease, ó ń bẹ lórí péjì mi, mo ti ṣàlàyé ẹ̀ sórí péjì mi tẹ́lẹ̀, màá tó tó àlàyé ẹ̀ sí. Ẹni tó bá ní liver disease, nínú liver disease oníkéyàn ní hepatitis, àrùn hepatitis. Nínú àrùn kan tó tètè máa pààyàn ní rèwerèwe ní hepatitis wà. Àrùn liver ní hepatitis. Gbogbo owó tó o bá ti ní àìsàn liver disease, àìsàn tó tètè pààyàn ni, mójútó ra rẹ, mójútó ra rẹ. Ẹ̀mí ikọ̀ láàrọ̀, gbogbo tó o bá lè fi insure life ẹni kò lò ní kò wá. Má jẹ́ gbogbo tí o bá ti mú ẹbọ dání tí ò dẹ̀ ní sọ́dún lórí ibú láyé àti lálìkìámà, o ní kó o ṣe láti fi protect life rẹ o. Ulcer ń pààyàn o. Chronic ulcer, H. Pylori ń pààyàn. Liver disease ó ń pààyàn. Ẹni tí liver disease bá pa, ẹni tí ulcer bá pa, tó bá kú, ẹ̀jẹ̀ ó máa jáde lẹ́nu rẹ̀, ẹ̀jẹ̀ ó máa jáde nímú ẹ̀, yóò máa jáde létí ẹ̀, because wọ́n sọ pé ọmọ yẹn ó ń pọ̀ ẹ̀jẹ̀ nínú kó jẹ́ pé àìsàn yẹn ó ń yọ lẹ́nu tipẹ́tipẹ́ tí ọ̀la mójútó. Ó dẹ̀ tó mú nǹkan, ó tó mú nǹkan, ó tó mú hard drug. Ọmọ yẹn tó ń gbé, ló ń gbé ice, bóyá kò ló sí ni, ó mú hard drugs. Allegedly ní nínú tí wọ́n sọ, wọ́n ní mu hard drug, wọ́n ní mu hard drug. Ẹni tó ní liver problem tó mú hard drugs, ṣe é rí i pé ó ń fi kún problem ara ẹni? Ẹni tó ní ulcer tí mu hard drugs, ṣe é rí i pé ó ń fi kún problem ara ẹni? Nínú tó lè jẹ́ nìyẹn o, nínú tó lè pa ọmọ yẹn nìyẹn. Nínú tó tún lè pa ọmọ yẹn, ó ní lung bleeding. Ẹ o, lung bleeding eléyìí tó jẹ́ pé tuberculosis ó lè fà á. Ẹ o, tuberculosis ó lè fa lung bleeding. Bẹ́ẹ̀ náà ni pneumonia. Pneumonia lè fa lung bleeding. Pulmonary ó lè fa lung bleeding. Bẹ́ẹ̀ ni trauma lè fa lung bleeding. Ló fi já sí pé mo ń sọ eléyìí, gbogbo wọn tó bá ní àìsàn yìí lára, àwọn nǹkan herbs tó jẹ́ ìtọ́jú tó jẹ́ total cure ń bẹ fún un, yàtọ̀ sí hospital tó ń kàn máa kó chalk fún ọ. Hospital wọn á bẹ manage àìsàn ara rẹ ni, wọn à ní fún ọ ní total cure. Àwọn herbs Màá ṣàlàyé àwọn herbs tẹ́ ẹ lè máa lò tí àìsàn kankan ò fi ní dúró lára yín. Màá ṣàlàyé, màá tó tún àlàyé ẹ̀ sí. Màá ṣàlàyé ẹ̀ fún yín láàárọ̀ yìí, fún ẹni tó bá farabalẹ̀ tó gbọ́ mi délẹ̀. Àwọn herbs tẹ́ ẹ máa lò tí gbogbo àìsàn yìí tí ò fi ní máa rọ́ọ̀lù yìí, tí ò ní sín, màá ṣàlàyé ẹ̀ fún yín láàárọ̀ yìí. Nínú tó lè fa kí èèyàn ó kú, kẹ́jẹ́ ó máa jáde nímú, létí, tàbí kó máa vomit ẹ̀jẹ̀, kó máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu kó tó kú, torí pé wọ́n lọ́mọ yẹn ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu, òun náà ni lung bleeding lọ́wà. Léè tó jẹ́ pé tuberculosis ó lè fa lung bleeding, léè tó jẹ́ pé pneumonia ó lè fa lung bleeding, léè tó jẹ́ pé pulmonary ó lè fà á, bẹ́ẹ̀ náà ni edema, pulmonary edema, bẹ́ẹ̀ náà ni trauma lè fà á, trauma. So torí pé táwọn pè ní trauma, ó ní injury to the chest. Trauma, the causes of trauma is injury, chest injury, injury to the chest. Bóyá ọmọ yẹn, bóyá àwọn drugs ń gbé, ó ti cause injury sí nínú gbáàyà, ó lè fa trauma. Injury tó bá ti wà nínú gbáàyà yóò fa bleeding. Tíru ọmọ yẹn, tíru ẹni bẹ́ẹ̀ bá fẹ́ kú, yóò máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni, yóò máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Bóyá hospital ló yẹ kán gbé lọ sọ́dọ̀ babaláwo. Ọmọ tó jẹ́ pé bóyá trauma ló ní, bóyá lung bleeding ló ní, bóyá gastro intestinal ló ní, kán gbé lọ sílé babaláwo. Táwọn èèyàn bá gbé àìsàn wá sọ́dọ̀ mi, first thing tí mo máa ń kọ́kọ́ ní kán ṣe ni pé ẹ lọ sí test, ẹ lọ sí test. Test yẹn ló máa júwe ọ̀nà wo làwa ó gbà kọ́ mi. Without test, báwo la ṣe fẹ́ kọ́ mi? Èèyàn kò ní dáa kéèyàn máa fi oògùn orí fífọ́ kó máa fi wo iná ríran. Tọ̀ nínú in tó lè fa bleeding, ẹ̀jẹ̀ tí wọ́n lọ́mọ yẹn tu tó fi kú, wọ́n ló pọ̀ ẹ̀jẹ̀ tí tó fi kú ni. Kí ló lè fà á? Poison lè fà á o, poison or overdose, drug overdose or poison. Ṣé wọ́n fún ọmọ yìí ní nǹkan jẹ ni? Sọ jẹ poison ni? Tó bá jẹ poison, ó lè bleed tí ó fi kú. Tó bá jẹ́ pé poison ló jẹ, ó máa bleed tí ó fi kú ni. Ṣé poison lọ́mọ yìí jẹ ni, àbí ó lo overdose oògùn, àbí kí ni tó ṣe ọmọ yìí gẹ́gẹ́gẹ́ tó fi ń pọ̀? Àwọn nǹkan tó lè ṣe, tó lè ṣẹlẹ̀ sọmọ yìí tó fi lè mọ bleed, ó láwọn nǹkan tí mo ti kà sílẹ̀ fún àyè. Decomposition charges náà lè fà á. Decomposition charges ó lè fa kéèyàn máa bleed kó tó kú. Ẹ o, ó ní as the tissue break down, blood mixed with fluid. Tí àwọn tissue ara bá break down, gbogbo àwọn tissue, gbogbo àwọn iṣan tí ń gbé ẹ̀jẹ̀ lọ, gbé ẹ̀jẹ̀ bọ̀, tí wọ́n bá daṣẹ́lẹ̀, ẹ̀jẹ̀ máa mix mọ́ fluid lẹ́nu ara. Tó dé bá dẹ̀ ti mix mọ́ fluid nínú ara, the next thing ni kí irú ẹni bẹ́ẹ̀ ó máa pọ̀ ẹ̀jẹ̀, kẹ́jẹ̀ ó máa jáde létí, kó máa jáde nímú. Sáwọn tissue ara ọmọ ìdásẹ́lẹ̀ ni. Tó bá jẹ́ pé àwọn tissue ara ẹ̀ ló dasẹ́lẹ̀, tó bá jẹ́ pé àrùn lungs ló ní, tó bá jẹ́ pé gastrointestinal ló ní, ó túmọ̀ sí pé ọmọ yìí ti ń nọ́ọ̀sì àìsàn lọ́jọ́ tó ti pẹ́. Tó bá wá jẹ́ pé ti ń nọ́ọ̀sì àwọn àìsàn yìí lára lọ́jọ́ tó ti pẹ́, kí ló dé tí àwọn òbí rẹ̀ tó jẹ́ pé lé babaláwo ni wọ́n gbé lọ? Tó bá gbé lọ sílé babaláwo, ṣé àìsàn tí ń bẹ lára rẹ̀, ṣé babaláwo ló lè kí ọ̀rẹ́, ló lè ṣe, ló lè wò ó? Ọ̀tọ̀ ní herbalist o, ọ̀tọ̀ ní babaláwo. Herbalist yàtọ̀ sí babaláwo. Irú àwọn èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo máa ń tọ́jú babaláwo. Babaláwo yàtọ̀ sí herbalist o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, as an Islamic cleric, I'm also an herbalist. Apart from being an Islamic cleric, being an Islamic scholar, I'm also an herbalist. Yàtọ̀ sí pé mo jẹ́ àáfàá tí ń kọ́mọ ní kéwú, tó ń kọ́mọ ní kéwú, tó ń kọ́mọ ní ọ̀rọ̀ Ọlọ́run, bàbá herbalist sùn ní mi. Àwọn tí ń fi ewé àti egbò. I'm not a babalawo, I'm not a ritualist, but I'm an herbalist. Herbalist and ritualist, they are not together, and the meaning is different. Ọ̀tọ̀ ni herbalist, ọ̀tọ̀ ni ritualist, ọ̀tọ̀ ni babaláwo. Nílẹ̀ Yorùbá lẹ́nìí, àti ń dalúrú papọ̀ mọ́, àti ń dàpọ̀ mọ́ sàpà. Tí babaláwo gẹ́gẹ́ bá ṣàìsàn, ọ̀dọ̀ herbalist ni ó lọ. Àwọn herbalist tiwa, àwọn doctor ilẹ̀ Yorùbá, our indigenous doctor, they are herbalist. Indigenous doctor, Yorùbá doctor, àwọn tí wọ́n tá a lè pè ní doctor nílẹ̀ Yorùbá ní herbalist, tí wọ́n ń fi ewé àti egbò. Kí náà ń pè ní herbs? Herbs Òun ni ewé àtegbò. Àwọn tí wọ́n wá ń lu ewé àtegbò láti fi tọ́jú ọmọ ènìyàn, they call them herbalist. So téèyàn kan bá pè mí ní herbalist, kò ní ìsí mi, kò dẹ̀ bí mi nínú, because truly, truly, silicon, I'm an herbalist. Herbalist ni mi because mo ń fi ewé àtegbò, mo fi ń tọ́jú àwọn èèyàn. Ẹni tí ọ̀dà kan mọ̀ ni yóò máa ni lọ́ máa wò pé báyà torí pé òun fẹ́ bú mi, òun pè mí l'herbalist. Tó o bá pè mí l'herbalist, ò sì wí. I'm an herbalist because I'm using herbs to cure people. I'm using herbs to find a solution into the problem of human being. So àwọn àìsàn kan bẹ tó jẹ́ pé ó kọ́kọ́ ní ìdí medical care, medical treatment, medical attention before kí herbalist tó dá sí. Àwọn àìsàn kan sì ń bẹ tó jẹ́ pé kọ̀ọ̀kan herbalist, medical line ni. Àwọn àìsàn tó bá ti ní í ṣe pẹ̀lú surgery. Èèyàn kan wá sọ́dọ̀ mi níjọ́ kan, ẹni ẹ ti send owó gan sí mi. Gbà tó dé, ẹni ẹ àṣetúmọ̀ lóní, ẹni ẹ máa ń dákú, ọ máa ń dákú. Ẹni ẹ ti wá send owó nǹkan ògùn òru. Ìgbà tẹ́ni ẹ dé, mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè pé báwo ló ṣe ń ṣe yín, ṣé ẹ ti lọ sí test? Ẹni ẹ wá ní wọ́n lò ní tumor nínú brain. Mo ní láti pé mo ní kó mú account number rẹ̀ wá, mo lè send owó ẹ̀ padà sí. Èmi kọ́ ni màá ṣe léyìí. O ní láti, you have to go under surgery. Surgery lọ máa lò, because tumor tó ní nínú brain yẹn, kò sí tẹ́mi ní lọ́wọ́ tí mo fẹ́ lò fún ọ. Èmi ò ní nǹkan rẹ̀ tí mo lè lò fún ọ tó lè mú tumor yẹn kó nu brain rẹ, àfi tí n bá fẹ́ parọ́ fún ọ lókùn, tí n bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Èmi ìdè mi ìdẹ̀ ní parọ́ fún ẹ. Ní tí n bá mọ̀ nípa rẹ̀ ni màá sọ. Tí mi bá mọ̀ nípa nǹkan, màá jẹ́ kó o mọ̀ pé mi mọ̀ nípa ní tẹ́ ẹ gbé wáyìí. Mo ní láti dá owó ẹni àtẹ̀kọ́ náà ti wá, àgbàlagbà ni àtìyàwó. Mo ní láti gbà kan, mo dá owó wọn padà. Mo ní ẹ lọ sí surgery. Surgery òní tó ta kí ọ fún tumor. Tumor tẹ ní nínú ọpọlọ yẹn, òní ń ṣàkóbá fún ọpọlọ tẹ fi ń dákú, tẹ fi ń dákú. Táwọn bá mú tumor yẹn kú, kò sí tá a lè lò. Ṣùgbọ́n ẹni tó bá wá tí ń dákú, tógun òru ṣe, tó lọ yẹ ọpọlọ rẹ̀ tí ò ní tumor nínú ọpọlọ, àwa nǹkan tí ó lò ń bẹ tí ọ dẹ̀ lọ pẹ̀lú òwò lọ. Mọ́ lọ Porto Novo ń jò ní ọmọ kan la lọ tọ́jú ní Porto Novo, ọmọ kékeré, student ni, ọmọ secondary school, tí ń dákú, tí ń dákú. Wọ́n ṣe test fún, kò ní nǹkan kan ní ọpọlọ. Wọ́n ní pẹ̀lú ògbó Ọlọ́run, ilé ọlọ ọdẹ lọ, alhamdulillahi. So Destiny Boy, wọ́n ní nǹkan kan sí ọmọ yẹn lóru, wọ́n gbé lọ ilé babaláwo. Ó ṣeé ṣe kó jẹ́ pé n tó ń ṣe ọmọ yẹn kó jẹ́ pé kọ̀kọ́ ọ̀fọ́dọ̀ babaláwo. Wọ́n ní poison ló jẹ. Irú poison wo ló jẹ? Sí poison tó jẹ yẹn, sí poison tí babaláwo lè kí ọ ní? Torí pé tó bá ti jẹ́ pé spiritual poison ló jẹ, babaláwo lè ní tí ó fún tí ó, ṣùgbọ́n tí kì í bá ṣe spiritual poison kọ́ náà fún un jẹ, tí kì í bá ṣe spiritual poison ni wọ́n fún ọmọ yẹn jẹ, ṣe agbára babaláwo kọ́? Tó bá jáde pé kì í ṣe spiritual poison náà fún ọmọ yẹn jẹ, ó túmọ̀ sí pé hospital ló yẹ kan gbé lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé spiritual poison ni, àwọn herbalist, àwọn náà máa antidote fún spiritual poison. Kì í sọ̀rọ̀ páńpọ̀fọ̀. Ó dàbí kéèyàn jẹ kọ́ jẹ poison kan ní àáfà nǹkan kùrìsì yù lé lórí. Ọ̀rọ̀ kùrìsì yù kọ́ o. Téèyàn bá jẹ poison, kùrìsì yù kọ́. Ọ̀rọ̀ kùrìsì yù kọ́ o. Wọ́n antidote fún that particular poison ni wọ́n máa wá fún. Ẹ má jẹ́ àfi àlàáfíà ara wa ṣeré. Don't play with your health, because your life is one. There is no duplicate for your life. Tó o bá ti kú, o kú nìyẹn. Wọ́n tún fún èèyàn kan fún mi lẹ́nìí ní kiri nínú àwọn àgbà olóṣèlú ní kọ́lọ́mbà wa kẹ́ bàbá yẹn. Àwọn náà ti lú, wọ́n ti kú, wọ́n ti lọ nìyẹn. Kọ́lọ́mbà wa kẹ́ wọn. Bàbá wa Ìdákulà, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọn, wọ́n dẹ̀ ṣàlàyé àwọn àìsàn tán pass through fún mi kó tó di pọ́ lọ́jọ́ dé. Gbogbo àwọn nǹkan tá à ń sọ nìyẹn. You have to take care of your life, take care of yourself. Tó o bá ti notice nǹkan kankan nípa health ara rẹ, tètè mójútó. Tó o bá ti ń discover pé nǹkan kan ó ń bẹ nínú ara rẹ tí ò sí ń bẹ lánàá, pariwo síta. Àwọn tó mọ nǹkan rẹ ń bẹ, ewé àtegbò tó dájú ń bẹ tó máa mú àìsàn kúrò lára. Téèyàn bá ní blood cancer, èmi ń tọ́jú rẹ̀. Téèyàn bá ní tó bá ní kidney problem, mò ń tọ́jú rẹ̀. Ẹ́ téèyàn bá ní àìsàn hepatitis, mò ń tọ́jú rẹ̀. Ọlọ́run bá ń lò mí sábàbí fún un.
Tí mi dẹ̀ lè káyé èèyàn tọ́lọ́run ti lò mí sábàbí lórí àìsàn kíndìnrín. Mi lè káyé èèyàn tọ́lọ́run ti lò mí sábàbí lórí àìsàn hepatitis, lórí blood cancer, kéèyàn ní cancer and blood cancer. Mi lè káyé èèyàn tọ́lọ́run ti lò mí sábàbí fún. Bẹ́ẹ̀ náà ni BP, kéèyàn kan wá sọ pé kò sí àgbo BP, kò sóògùn BP tọ̀jẹ́ tìbí láti sọ fún ẹ bẹ́ẹ̀, èmi mà tọ́ dájú. Bẹ́ẹ̀ náà ni diabetes. Òpònú èèyàn lẹ́ni tó lówó lọ́wọ́ táìsàn tí àìsàn tí ò tó nǹkan pa. Bàbá àgbà kọmíṣánná kan nílùú Ìbàdàn lánàá níjó ní, kọmíṣánná kan nílùú Ìbàdàn jò ní tí diabetes pa ọlọ́gọ̀ síra rẹ̀ ni. Diabetes lásán lásán pa kọmíṣánná. Wọ́n dẹ́dún àkáǹtì ẹ̀, ẹyọ kan nínú àkáǹtì ẹ̀, wọ́n bá billions of naira ń bẹ̀. Ẹyọ kan nínú àkáǹtì, wọ́n bá billions náà bá ń bẹ̀. Wọn olórí ibú lélẹ́yìí, diabetes pa wọ́. Ó fẹ́ mi ní ₦1 million nínú billions of naira tí mi lákàntì ẹ̀. Èmi ò ní tú gbogbo ògùn diabetes tí mo mọ̀ ní í ṣe fún ọ láyé. Gbogbo tí jẹ́ ògùn diabetes tí mo mọ̀ ní màá ṣe fún ọ. Ọ̀dẹ̀ gbọ́dọ̀ lọ ni, kì í ṣe pé àmàlẹ́jì ẹ̀ yóò lọ ni. Ah. Olórí ibú èèyàn lẹni tó lówó nínú àkáǹtì táìsàn kékeré sì ń bẹ lára rẹ̀ tí ò ní náwó lórí àìsàn yẹn. Ṣe wèrè ní ẹ̀yàn fẹ́ parẹ́ láìtọ́jọ́ ni? Ó dàbí kéèyàn máa máa parẹ́ ni, kó o lówó lọ́wọ́, àìsàn tí ò tó nǹkan ó dẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ, ó dẹ̀ wọra rẹ̀ ràn ọkọ̀ mẹ́tì suicide mọ́ra ẹni yẹn. Lọ́jọ́ máa ni mo ti ń béèrè lọ́wọ́ ìyá Destiny àti bàbá Destiny pé kí irú àìsàn wo ní ń ṣe ọmọ yìí tẹ́ ẹ lọ́ ń fi oògùn inú rírun wo orí fífọ́, tẹ́ ẹ fún oògùn orí fífọ́ wo inú rírun. Ah, Don Richard, ẹ̀mí rẹ̀ ogun. Don Richard, ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀mí rẹ̀ ogun, kò tijú. Ọ bọ́ sí gbangba lórí social media pé irú àìsàn báyìí ní bá mi fínra. Ṣebí voluntarily ni mo jáde tí mo ṣe àgúnmu kidney tí mo lọ gbé fún Don Richard. Voluntarily ni nígbà tó jáde, torí pé fi mí pamọ́ kí n pa ọ́ lórúkọ àìsàn, tú mi síta kí n fi ọ́ lẹ̀ lórúkọ àìsàn jẹ́ o. Ìwọ tó bá ti ń dí àìsàn mọ́ra, àìsàn tí ó pa ọ́ nìyẹn o, ló dé mọ́ra yẹn o, ó fẹ́ para ẹ̀ nìyẹn. Ẹni tó bá ti ń dí àìsàn mọ́ra intentionally ló fẹ́ para rẹ̀. Sọ́ńtì sí ọ̀yẹn síta, wàá rí i pé wàá rí kí ọ. Àwọn èèyàn mọ oògùn àìsàn, àwọn èèyàn mọ oògùn àìsàn, oògùn àìsàn. Mo lọ sọ̀rọ̀ bàbá mi kan níjẹta, wọ́n tún fún mi lóògùn nínú àwọn oògùn àìsàn tó lè tún lè máa ṣe àwọn èèyàn láǹfààní nínú tí sì máa tó kọ́mọ̀ tí máa ń dá àwọn èèyàn láàmú ni. Ó ní ọ̀fẹ̀kẹ́, ó ní kéèyàn ó ní kàtá ọ̀fẹ̀kẹ̀ kàtá. Ẹni kàtá bá ń ṣe, ọba àlù ló fún mi láyé oògùn yẹn. Màá dẹ̀ kọ́lọ̀ ń dákun kọjá kẹ́mi bàbá wa alákiri, bàbá wa kiri ọ̀fi kirele, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi wọn oògùn. Màá ṣàlàyé ẹ̀fẹ́ yìí náà, ẹ̀yin náà ẹ̀ fi sọ́wọ́. Ẹni tí kàtá bá ń dà láàmú, kò sí bí kàtá yẹn ṣe lè le tó. Kéèyàn kan wá sọ pé kò ní ìdí kan lọ sí hospital, kò ní ìdí kan ra àwọn Procold àbí àgùn kàtá, kò ní ìdí ẹ̀. Nǹkan ẹyọ kan péré ló ní ìdí. Ẹni kàtá bá ń dà láàmú, tí kàtá yọ lẹ́nu, nǹkan ẹyọ kan tó tákì ọ ni. Tí kàtá bá ti débẹ̀, tó bá ti lè ṣe báyìí, yóò lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bàbá mi ní kẹ́ lọ ra àlùbọ́sà ẹyọ kan, àlùbọ́sà ẹyọ kan, àlùbọ́sà red ẹyọ kan, ẹ rà kẹ́ wá sí kíni, ẹ fọ́nù dáadáa. Ẹni kàtà bá ń dà láàmú. Mo ń sọ eléyìí, mo ń fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn nǹkan ìwòsàn tó jẹ́ ti bàbá wa ń bẹ, tó jẹ́ pé ẹni tó bá jẹ́ herbalist tí bá máa ń lo ewé àtegbò láti fi ṣe ìwòsàn ọmọ ènìyàn, òun nìkan ló máa mọ̀ pé ah, àwọn nǹkan ìwòsàn ń bẹ tó dẹ̀ jẹ́ bí iná. Tó bá ti mú àlùbọ́sà yẹn, tó fọ́nù dáadáa, gé gé sọ́nà mẹ́rin, ìwọ là sọ́nà mẹ́rin. After 4 4 hours, máa jẹ ìlàjì, máa jẹ sọ ma pé ọ̀nà mẹ́rin lọ là sí ọmọ ọ̀nà. So tó wà wá mú ẹyọ kan nínú mẹ́rin yẹn, wà á mẹ́sọ̀ pọ̀ jẹ́, wà á máa jẹ díẹ̀ díẹ̀ tí wà á fi jẹ tán. Tó o bá ti jẹ tán, after 4 hours, wà á tún jẹ, wà á tún mú kan nínú rẹ̀, wà á tún jẹ, yóò kù méjì. Tó bá tún ti di after 4 hours, wà á tún mú kan nínú rẹ̀. Wàláì, kó o tó jẹ méjì sí mẹ́ta, o ò ní gbúròó kàtá yẹn mọ́. Ẹ lọ dán wò, ẹ lọ dán wò, ẹ lọ dán wò, lọ dán wò. Ìwọ tí kàtà bá ń ṣe bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, lọ ra àlùbọ́sà. Àlùbọ́sà red yẹn ni o tó máa ń ní oró dáadáa, òun ló dáa jù. Tí èèyàn bá fẹ́ lu àlùbọ́sà láti fi ṣe nǹkan ìwòsàn ara, àlùbọ́sà red yẹn ló dáa jù. Ìwọ kan fọ́nù dáadáa, kó yọ àwọn èpo ara rẹ̀, àwọn èpo fẹ́lẹ́fẹ́lẹ́ ara rẹ̀ yẹn, ìwọ yọ dànù, yọ dànù.
Gbogbo àwọn ibi tí ìdẹ̀tí bá wà lára rẹ̀ yẹn, gé dànù. Kó wá la àlùbọ́sà yẹn, kó là sọ́nà mẹ́rin, kó kọ́kọ́ pín sí méjì, kó tó wá pín sí méjì lẹ́lẹ́kejì, ó máa pín sí mẹ́rin. Kó wá mú ẹyọ kan nínú mẹ́rin yẹn, ìwọ jẹ, kó ra máa ṣẹṣẹ́nu díẹ̀díẹ̀. Tó bá jẹ́ tán, tó bá di after 4 hours, tó mú kejì tó jẹ́. Tó tún ti di after 4 hours, tó mú kẹta tó jẹ́. Wàláì, kó o tó jẹ méjì sí mẹ́ta nínú àlùbọ́sà yẹn, o tó gbúrò kàtá yẹn mọ́, yóò lọ yanyan ni. Kò sí bó ṣe lè tó. Ọmọ yẹn tó fi ra procold ló lọ́rọ̀ àlùbọ́sà. So bàbá Destiny Boy, ìyá Destiny Boy, kí ni tẹ́ ẹ wò, tẹ́ ẹ ń wò tí ológun ọmọ yẹn fi kú mọ́ yín lọ́wọ́? Kódà tá a bá kọ́ pé èèyàn ò kú ní rèwerèwe, tó o bá mọ ọ̀nà rìn, o ò lè kú rèwerèwe. Àdìsí kan ló jẹ́ kémi ọmọ o, àti aya alukuran kan, Suratul Qadri. Aya yẹn ó jẹ́ kémi ọmọ, súrà yẹn jẹ́ kémi ọmọ pé Ọlọ́run á máa yí kádàrá burúkú olórí èèyàn. Ẹni ọ̀yàn ẹ̀mí kúkúrú tọ́lọ́wọ́ dẹ̀ sí lẹ́lẹ́mì gígùn. Suratul Qadri, aya yẹn, àwọn súrà yẹn àti àwọn aya tí bẹ́ẹ̀ nú ẹ̀, ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run máa yí kádàrá burúkú sóore fún yàn. Inna anzalnahu fi laylatil qadri wa ma adraka ma laylatul qadri laylatul qadri khayrun min alfi shahr tanazzalu malaikatu waruhu fiha bi izni rabbihim min kulli amri salamun hiya hatta matla'il fajri. Òru àtúnyàn, òru tẹ̀yìn máa tó kádàrá yàn, kì í sí òru yìí nìkan lọ́lọ́run lè tó tó. Àdísù ànábì jẹ́ kó yé wa pé Ọlọ́run ó lè yí kádàrá burúkú lórí èèyàn. Kódà ká ti sọ pé ẹni ẹ̀mẹ́rin ò ní gùn o, wàá dẹ̀ sí àwọn nǹkan kan, Ọlọ́run dẹ̀ máa ní kẹ́mẹ́rin ogun. Àwọn nǹkan tó lè máa ṣe tọ́lọ́run máa fi yí kádàrá burúkú lórí rẹ̀, máa kọ́ ẹ, máa ṣàlàyé ẹ̀ fún ẹ kí n tó parí sóyìí. Kí ni tàwa zubi láàyè mi ń jáde lìbàláyì? Abu Huraira lànàbì sọ̀rọ̀ yẹn fún eré Abu Huraira o, sọ fún àwọn èèyàn ká máa wá sọ Ọlọ́run níbi àwọn nǹkan mẹ́rin kan. Ànábì wa ní jáde lìbàláyì, ilé kókó àdánwò. Ànábì ní ẹ̀bẹ̀ lọ́n lórí ẹ̀ kọ́ lọ́wọ́ mọ́ fi ṣe. Àkọ́kọ́ nìyẹn. Wàdárákì ṣàkọ́yì, orí ibú tí màá lè yàn bá. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní kí Abu Huraira ó wọ̀ ọ̀run wa, ká wá sọ Ọlọ́run níbẹ̀, ká máa bẹ Ọlọ́run níbẹ̀ pé kọ́lọ́run kó má jẹ́ kó rí ibú ó lé abáláyé. Ilé kókó àdánwò làkọ́kọ́, pé kọ́lọ́run má fi ilé kókó àdánwò gbá wa mú. Ẹlẹ́ẹ̀kejì ní orí ibú tí máa lè yàn bá, Ọlọ́run dákun má jẹ́ olórí ire tí ó fi dolórí ibú, Olúwa má fi kàn wá. Ẹlẹ́ẹ̀kẹta, wàsúhù kọ̀dọ̀ yìí, wàsúhù kọ̀dọ̀ yìí, kádàrá abú tí máa kò lórí ẹ̀dá, kọ́lọ́ má jẹ́ kó lórí wa. Ànábì ló ní ká bẹ lọ́n lórí ẹ̀. Òṣèlá Muhammad ló ní ká bẹ lọ́n lórí rẹ̀. Kádàrá abú tí máa kò lẹ́dà lórí, tànàbí bá mọ̀ pé kádàrá abú tọ́lọ́mùbá ti kọ kò ní í yí mọ́, ànábì ò ní ní ká bẹ lọ́n lórí ẹ̀ pé kádàrá abú tí máa kò lẹ́dà lórí. Ànábì ní ẹbẹ lọ́n tà á wà súbì láàyè mẹ́ńsú ìkọ̀dọ́ yìí, ẹbẹ lọ́n lórí kádàrá abú tí máa kò lẹ́dà lórí, kọ́ máa kò lé lórí. Ó túmọ̀ sí pé Ọlọ́run máa yí kádàrá sí ọ̀dà kó lórí èèyàn. Kí ló dé tá a bá gbà pé lóòótọ́ àmúwọ́ Ọlọ́run ni, àwọn òbí ẹ̀ náwòrán o, àwọn òbí Destiny Boy náwòrán. Tá a bá gbà pé lóòótọ́ àmúwọ́ Ọlọ́run ni tó ṣẹlẹ̀ sí Destiny Boy, pé bọ́lá ń ṣe kọ́nà, àwọn òbí ẹ̀ wòran ní ọmọ ojú òní, ọmọ 22 years, ọmọ 22 years, ọmọ kékeré tọ́yẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo, àwọn òbí ẹ̀ wòran ni o. Kọ́lọ́n dákun kọ́mọ fàbùrù kan wà tọmọtọmọ, kọ́mọ fàbùrù kan wà, kọ́mọ fi kà wọ́n mọ́ wa. Ẹ má jẹ́ ká sàsùn péye. Gbogbo wọ́n tí liver problem, tó o bá ní liver problem, ìwọ tó o ní kidney problem, ìwọ tó o ní cancer problem, there is total cure. Àwọn tí mo ti tó tọ́lọ́run ti lò mí ní sábàbí fún mi lè kà wọ́n. Àwọn tí ò tiẹ̀ rí mi pè gan, tó jẹ́ pé gbogbo tí mo fi lẹ̀ sọ̀rọ̀ láyìn wọ́n lò ó, Ọlọ́run lò ní sábàbí fún wọn, mi lè kà wọ́n. Lọ́dẹ̀ fún àdúrà ràn wá lọ́wọ́, àdúrà wọn dẹ̀ ń ṣiṣẹ́ lórí wa. Bàbá mi kan ní US, Ọlọ́run lọ́mọ iye èèyàn tí wọ́n rí fáà sọ́dọ̀ mi lórí ẹni tó bá ní kidney problem, Alhaji Maruf, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi ẹ̀wọ̀n ogun. Prostate enlargement, Ọlọ́run lọ́mọ iye èèyàn tí mo ti tọ́jú lórí ẹ̀. Àìsàn ojú nìkan ni mi ò kí ń gbà. Ẹni ọba láìsàn ojú, mi ò kí ń gbà á. Àwọn tó mọ̀ nípa ẹni mo máa ń taari ẹ̀ sí. Báwo la àìsàn ó sì wá máa ṣe wá, pàápàá jùlọ ọmọ ológo, ọmọ ológo, ọmọ tó jẹ́ pé òun lògo fáwọn òbí rẹ̀, kí làwọn òbí rẹ̀ ń wò? Irú àìsàn wo ló sọmọ yẹn? Àìsàn kan ti wà lọ, tó bá jẹ́ pé àìsàn ara ni, àìsàn kan ti wà lára ọmọ yẹn tipẹ́. Tí ó bá wá jẹ́ àìsàn lọ́sọmọ yẹn, tó bá jẹ́ pé ọmọ yẹn jẹ poison ni, nígbà tó jẹ poison, Sọ́dọ̀ babaláwo lọ́tọ́ kan gbé lọ ní àbọ̀dọ̀ àbí hospital? Tó bá jẹ́ pé poison ni, allegedly wọ́n ní poison ni, wọ́n lọ́pọ̀ ẹ̀jẹ̀ tó fi kú ni allegedly. Tó bá jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀jẹ̀ tó fi kú ni, nǹkan méjì ló lè jẹ́ nínú kó jẹ́ àìsàn ara, nínú kó àwọn nǹkan tí mo ti kà sílẹ̀ fún asẹ́yìn yẹn, nínú kó jẹ́ pé àìsàn ìkànnú àwọn àìsàn yẹn ń bẹ lára rẹ̀, tàbí kó jẹ́ pé spiritual poison ló jẹ́, tàbí kó jẹ́ poison. Poison tó lè jẹ́ lélẹ́yìí, poison yẹn lè pín sọ́nà méjì, ó lè jẹ́ spiritual one and non-spiritual poison. Tó bá jẹ́ pé spiritual poison ló jẹ́, ọ̀dọ̀ àwọn herbalist ni, àwọn náà lè kí ọ̀rẹ́. Tó bá jẹ́ pé non-spiritual poison ni, ọ̀dọ̀ àwọn medical hospital ló yẹ kán gbé lọ. Ṣùgbọ́n àti ìrẹ́ni ṣàlàyé irú bóun ni nǹkan yẹn ṣe jẹ́ gan-an, àtìgbà wo lọ́mọ yẹn ti nọ́ọ̀sì àwọn àìsàn lára, ṣé kò nọ́ọ̀sì àìsàn kankan lára sọ́kàn wà bẹ́ẹ̀, ṣé poison náà ló jẹ? Tó bá jẹ́ poison ni, irú poison wo ló jẹ? Àwọn àìsàn kan bẹ téèyàn bá jẹ poison tán, àmọ́ irú poison tó jẹ, medical àti herbalist, àwọn méjèèjì náà máa attend sí. Àwọn méjèèjì náà máa attend sí. Medical máa attend sí, bẹ́ẹ̀ náà ni wọ́n máa allow herbalist láti attend sí, láti fún ọ ní àwọn antidote, poison antidote. So àwọn ẹbí tí wàhálà ìtajàlú yìí ṣẹlẹ̀ sí, Ọlọ́run dákun bá wa dúró tì yín o, bá wa pẹ̀lú yín o. Ọlọ́run ní ká rí kó ọmọ mọ́ o, àní ẹ̀rí kó ọmọ mọ́ o. Ṣùgbọ́n gbogbo tí wọn náà bá lè fi insure life ẹni, kó fi insure life ẹ o. Gbogbo tó bá lè fi insure life ẹ ni kó fi insure life rẹ. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ ṣàlàyé fún yín tí àìsàn òfin ní dúró nínú liver, nínú ara, tẹ́nìkọ̀ọ̀kan máa ṣe, ẹ máa ṣe, ẹ máa fi mú kọ́. Màá ṣàlàyé nǹkan méjì, kò ní jẹ́ ẹyọ kan, ó máa jẹ́ méjì. Ẹ máa ṣe, ẹ máa fi mú kọ́, àìsàn ò ní dúró. Gbogbo àìsàn tó bá ti ń wọnú ara yóò máa flush out ní. Òun náà ni pé ẹ lọ wá kanblala, ẹ lọ wá kanblala, ẹ tọ́jú kanblala, ẹ lọ kókúná, ẹ wá pò mọ́ òrí, ẹ pò mọ́ òrí. Tẹ́ ẹ bá ti fẹ́ mú kọ́, ẹ rọra máa bu síbí ìlàjì síbí ìmùkọ́, ìlàjì, tàbí ká sọ pé ìlàta, ìlàjì gan ti pọ̀ jù, ìlàta síbí ìmùkọ́. Ẹ máa rọra fi, ẹ máa bu ìlàta síbí ìmùkọ́, ẹ máa bù mọ́ ògì gbóná, ẹ máa bù mọ́ ògì gbóná, kẹ́ ẹ máa mix ẹ papọ̀, ẹ máa fi mògì. Gbogbo tí ń jẹ́ ìsanra ni yóò máa flush dànù nínú ara yín. Ó jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ra àdí ẹ̀yán síbí ìmùkọ́ ẹyọ kan, ẹ máa bu síbí ìmùkọ́ kan, ẹ máa bu sínú ògì gbígbóná. Gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀tí ara ni, àìsàn kan fẹ́ dúró lára yín ni, tẹ́ ẹ bá ti ń fi ìmùkọ́ láàárọ̀ kẹ́ ẹ tó jẹun, yóò máa flush gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀tí ara àti gbogbo àìsàn tó lè dùn sí lára, yóò máa flush ẹ̀ dànù ni. Àní ṣàìsàn o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,